Ayé tótó.
Àkàmàrà.
Ayé tótó.
Àkàmàrà.
Ìkòjú o.
Awo obìnrin ayé.
Ìkòjú o.
Awo obìnrin ayé.
Ògbó àtọ́.
Ògbó ìmùlẹ̀.
Ògbó àtọ́.
Ògbó ìmùlẹ̀.
Ògbó àtọ́.
Ògbó ìmùlẹ̀.
Àwa tí a jẹ́ ìkòjú awo ayé, tá a sì jẹ́ obìnrin ayé. Ihun tó gbé wa jáde lálẹ́ tèní tá à ń ṣe àjọ̀dún, òun ni lórí àwọn ìsọkísọ ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ tí ò nítumọ̀ lábẹ́ ayé, ọ̀rọ̀ tó jẹ́ wípé ó máa ń ṣekú pa ẹ̀dá, torí pé àtijọ́ aláyé ti dáyé, mi ò gbọ́ kí ẹnìkan kó fi ẹnu ẹ̀tẹ́ kó fi lu omi tàbí kó bu ẹnu ẹ̀tẹ́ lu Ọ̀ṣun. Àmọ́ àwọn àgbàlagbà wọ́n ní ó ń bọ̀ ó ń bọ̀, àwọn là á dẹ́ẹ̀dẹ́. Ó ti pẹ́ tí àwọn ẹrú wa, àwọn ẹrú wa ni mo pè é, tí wọ́n ti ń ṣe wáàsí, wáàsí tí ò nítumọ̀ lórí wípé ẹ̀paná Adẹ́bọrẹ́, ẹ̀paná Adẹ́bọrẹ́. Ànábì gan ò lè pa iná Adẹ́bọrẹ́, bàbá ńlá àwọn ò lè pa iná Adẹ́bọrẹ́. Òun ló mú kí àwa ayé, èyí tí ń ṣe ìkòjú obìnrin ìmùlẹ̀, la fi jáde lénìí. Ẹ̀rọjú ayé bó ṣe pé, àbẹ́ ẹ̀rọjú ayé bó ṣe lé. Ta ló jẹ́ rí ọmọ ẹkùn tí a lòun fẹ́ dènà de ọmọ ẹkùn? Ẹ jọ̀ọ́, mo rọ gbogbo àgbáríjọ ẹlẹ́yẹ ayé, ìmùlẹ̀, àwọ̀ ayé, ẹ má jẹ́ kí a ṣe ayé bá a ṣe báyé, ẹ jẹ́ ká ṣe ayé bá a ṣe bá ayé. Àmọ́ ìkìlọ̀ mi rèé, bí ayé bá ṣe tán tí ayé bá fẹ́ bínú, ilẹ̀ á mì. Àmọ́ ìṣẹ̀ṣe kì í yọ ọtún nínú akọ̀, wọn kì í bínú tán o. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tí Olódùmarè bá rán níṣẹ́, ẹ bá wa kìlọ̀ fún àwọn mùsùlùmí kan tó kọ́ yéé fi wá ṣe wáàsí níta gbangba. Pàápàá jùlọ, kọ́ má sọ wípé àyè ò sí fún ọlọ́ṣun, torí kò sí ibi tí omi ò lè gbà láàyè, kò dẹ̀ sí ibi tí omi ò lè gbà wọ̀lú. Mo bẹ̀ àwọn tí wọ́n ń bẹ ní ìlú Ìlọrin, àìtí ì bá wọn dá sí o. Àgbáríjọ ayé ló wà níkàlẹ̀, kí wọ́n so ewé agbéjẹ́ mọ́wọ́. Ìṣẹ̀ṣe kì í ṣe ẹni tí wọ́n ń tàpá sí. Àwa bọ̀wọ̀ fún ànábì wọn Muhammad sallallahu alayhi wa sallam. Bá a bá ṣẹ̀ṣẹ̀ lẹ́sìn tá a bá ibi tí wọ́n bá ti ń kírun, a máa ní káwọn oníṣẹ̀ṣe kan pa ìlù kí wọ́n fi kírun tán ká tó kọjá. Bá a bá rí àwọn Kìrìsìtẹ́nì tó bá ń jọ́sìn lọ́wọ́, a máa ní kán pa ìlù kí wọ́n ṣe tán kí oníṣẹ̀ṣe kọjá. Àmọ́ tó bá sọ pé kò sí irú àwọn, irú wọn wà o, irú Ọlọ́run ọba ni ò sí. Bí ayé bá dé, tí ìbínú ayé bá dé, wọ́n á mọ̀ pé ayé wọ ìlú. Àmọ́ a rọ̀ wọ́n púpọ̀. Èyí bàbá wọn tí a pè ní ọmọ òkúta gidi, ẹ sọ ìkìlọ̀ fún bí ò bá fẹ́ rí ìjà ẹlẹ́yẹ. Ẹ ṣe ìkìlọ̀ fún bí ò bá fẹ́ rí ìjà àwọn àgbààgbà Ifẹ̀. Ẹ wo, àjọ ń sin irúnmalẹ̀ ọ̀tọ̀ o, ayé sì ń bẹ bíi tàtijọ́. Àwọn àgbààgbà sì wà bíi tìgbà ìwáṣẹ̀. Ohun Ifẹ̀ tí wọ́n ń lò níjọ́ kínní àná yìí tí kú òun bẹ̀. Wọ́n má tàpá sí ìṣẹ̀ṣe bí wọn ò bá fẹ́ fi orí ọkà ọmú.
Ogbó àtọ́ o.
Ògbó ìmùlẹ̀.
Ogbó àtọ́.
Ògbó ìmùlẹ̀.
Ọlọ́ṣun kìí ṣe ẹni tí wọ́n ń dènà dè. Adẹ̀rọ gbogbo àwọn bàbá wa nínú ìṣẹ̀ṣe pátá pátá pátá. Wọ́n máa fàwọ́ ìṣẹ̀ṣe sẹ́yìn. Àwọn ọmọ nǹkan ti wà tí wọ́n ti bí kalẹ̀. Torí òwe Yorùbá kan sọ pé ọká bímọ lè bí oró. Ìṣègbè bímọ tiẹ̀ lè bí ìjàngbọ̀n. Ayé bímọ tiẹ̀ lẹ̀ ó bí ẹ̀san o. Kò dẹ̀ sí nǹkan tá a fẹ́ ṣe láì bí kìí ṣe ẹ̀san. Kí wọ́n sọwé agbéjẹ́mọ́wọ́. Gbogbo èyí tí wọ́n ń dá lára, ayé ò tí ì ṣetán, ṣùgbọ́n òmí mi máa ń mi ìlú náà. Ayé ló sọ bẹ́ẹ̀. Ogbó àtọ́.
Ògbó ìmùlẹ̀.
Ogbó àtọ́.
Ògbó ìmùlẹ̀.
Ogbó àtọ́.
Ògbó ìmùlẹ̀.
A ti sọ pé àrá máa jà, àrá máa sán. Àfi tí wọ́n bá ṣẹ́wọ́ láti máa sọ ìsọkísọ sí ìṣẹ̀ṣe. Èmi ni mò ń sọ̀rọ̀ o. Àlùjọ̀nú ìbẹ̀rù àgbákò ọmọ Musa àlùjọ̀nú máa kínú bí borí dèpẹ̀nù bàbá sọ dìgbì.
Wọ́n kú tì, wọ́n pa á tì, wọ́n rò ògùn ẹ̀ ṣe.
Ẹ lè lọ gbé nǹkan àjèjì kẹ́ ẹ fi máa dẹ̀rù bà wá, kẹ́ ẹ fi máa ṣẹ̀rù bà wá. Àwa kì í ṣe ń tẹ̀lé ṣẹ̀rù bà. À ń pọ́n yín lé ní, à ń bò yín láṣìírí ni. Gbogbo yín pátá abẹ́ wa lẹ́wà.
Bẹ́ẹ̀ni.
Ó ní bẹ́ẹ̀ ṣe wá ń jẹ bọ́ lábẹ́ wa.
Bẹ́ẹ̀ni.
Ó ní bẹ́ẹ̀ ṣe ń sá sábẹ́ wa.
Bẹ́ẹ̀ni.
Ó ní bẹ́ẹ̀ ṣe ló ń lọ ilé elékùlẹ́jà tẹ́ ń bèrè rásù.
Bẹ́ẹ̀ni.
Àbí ìgbà tẹ́ ẹ bá wá han gbogbo ẹ̀ tán, ẹ wà ní gàrí tíra. Kí náà ń pè ní gàrí tíra? Tèmi ewé àtegbò ni. Ẹ jọ̀ọ́, mo rọ̀ wá, gbogbo ẹ̀yin àgbààgbà nínú ẹ̀sìn Islam, ẹ sọ fún àwọn, mo rí pé àwọn ọ̀jọ̀gbọ́n kan wà tí Ọlọ́run ọba tó fi làákàyè sí lórí àwọn ẹlẹ́sìn Islam. Mo ti ara wọn ṣèbà fún Ànábì wa Muhammad, torí pé àwọn ìyẹn ní ọgbọ́n, wọn ní làákàyè, kì í ṣe àwọn olórí ibú òpònú tí wọ́n ké ojú ìwé tán láwọn òkè kankan. Òpònú pọ̀ nú wọn o. Ìyí tó kàn dùn mí fún wọn ni pé wọ́n kàn fi àwọn ọmọ ọlọ́mọ rúgbó. Gbogbo agbára tẹ́ ẹ bá ní, gbogbo ọ̀nà tẹ́ ẹ bá mọ̀, ẹ sá. Àmọ́ inú ò ní bí àáfàá kan o kó fi awọ ajá kírun o. Inú ò sì ní bí àáfàá kan kó lóun ó rọ ẹmu ògógóró kó lóun rọ sínú àgéṣàlùwàlá, ó dé èèwọ̀ òrìṣà. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Gbogbo àtọ́.
Ògbó ìmùlẹ̀.
Ayé ló sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Àwọn àgbààgbà wáṣẹ̀ ni wọ́n ń sọ̀rọ̀. Ìbínú ayé fẹ́ dé. Ṣùgbọ́n àwọn olóyìnṣẹ̀ṣe wa ń sọ fún wa yìí pé ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ṣùgbọ́n àwọn onílẹ̀ wọ́n ń sọ̀rọ̀ yìí pé wọ́n ń bà wọ́n lórúkọ jẹ́. Ẹ kìlọ̀ fún wọn dáadáa. Kó má fi orí ọ̀ká họmú. Kó má fa ìrù àkéèké. Gbogbo ayé ló ń gbọ́ èyí tí mò ń sọ lénìí. Ẹ̀yin àfáà, ẹ kìlọ̀ fún lè mọ́mù bóyá fi wá ṣe wá sí lóru. Ẹ kìlọ̀ fún làdáni yó. Ẹ kìlọ̀ fún làdáni yó. Bóyá fi wá ṣe wá sí lóru. Àwa wọn àìṣẹ̀gbẹ́ nínú káṣọ ṣàkáṣọ títọ́. Ẹ kìlọ̀ fún lè mọ́mù. Ẹ kìlọ̀ fún lè mọ́mù o. Kò yẹ fi wá ṣe àdàbí tí ìbá ṣe pé abẹ́ obìnrin lẹ gbà jáde. Bí igba obìnrin bá ró aṣọ, gèlè ni wọ́n fi borí ẹ̀. Àwa gbà yín gẹ́gẹ́ bí ọmọ ìyá wa. A mú yín gẹ́gẹ́ bí ìran wa. A mọ̀ pé ọ̀dàlẹ̀ ayé àti òde ọ̀run ni. Àfà, gbogbo ẹ̀yin tẹ̀ ń bú àwa ẹníṣẹ́ ṣe, a sún ọjọ́ yín sí dẹ̀dẹ̀, ó kù díẹ̀, ayé ń bọ̀. Àbí ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Ayé ń bọ̀. Àmọ́ ẹ kìlọ̀ fún wọn dáadáa, a ti sọ fún wọn. Gbogbo ń tẹ́ ẹ báwọn kẹ́ ẹ ké, gbogbo ọ̀nà tẹ́ ẹ báwọn kẹ́ ẹ gbà, àdàbí tẹ́ ẹ bá jẹ nínú ayé ló kù. Bẹ́ẹ̀ bá ń jẹ nínú ayé, ayé máa bí yín. Bẹ́ẹ̀ bá ń mu nínú ayé, ayé máa bí yín. Bẹ́ẹ̀ bá ń rìn nínú ayé, ayé máa bí yín. Bẹ́ẹ̀ bá ń rìn lórí ilẹ̀, ilẹ̀ máa bí yín. Àdàbí tẹ́ ẹ bá wá jí lówùúrọ̀ pé ẹ fi omi bọ ọ̀ra ló. Ìṣẹ̀ṣe làgbà.
Lótìtọ́.
A fi èyí kìlọ̀ fún wọn dáadáa. Ẹyẹ igúnnugún ní gbẹbọ òde ìsálú ayé ní gbèrò de ọ̀run, àkàlàmàgbò ní gbẹbọ ọ̀sánlú ayé ní gbèrò de ọ̀run. Igun ayé làwa kì í ṣẹran tí wọ́n ń pa á jẹ. Àkàlà ni wá, kì í ṣẹran àṣẹ lọ́bẹ̀. Àwa di aláǹgbá, ẹnìkan ò ní pa wá títí kó lóun ó gbé wa sórí àtẹ ó dé òrìṣà. Ìwọ tó o bá gbójú tó o bá lọ fẹ́ dójú ọmọ ẹkùn, ọ fi ẹ̀jẹ̀ wẹ̀.
Àṣẹ.
Ẹ má fi wá ṣe wáàsí mọ́. A ṣe ìkìlọ̀ lẹ́nìí kí ẹ má fi wá ṣe wáàsí mọ́. Àwa ò ní bọ́ọ̀ta ká yọ àdá ká yọ ọ̀bẹ, ilẹ̀ yọ àdá yọ ọ̀bẹ. Àwọn bẹ àwọn onílẹ̀ lọ́wẹ̀. Ìjì ilẹ̀ onílẹ̀ ní, afẹ́fẹ́ ilẹ̀ onílẹ̀ ní, àwọn àgbààgbà tí wọ́n ti lọ onílẹ̀ ní wọ́n. Àdàbí tí ẹ̀ bá ní òkú lọ́run ló kù. Torí pé a bọ̀wọ̀ fún Ànábì wa Muhammad, a dẹ̀ pọ́n lé dáadáa. Àmọ́ bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀ní pọ́n wálé yìí, ẹ̀ kàn àbùkù. Ayé ò bójú yín jẹ́.
Wá.
Á tẹ̀ yín mọ́lẹ̀, á mì yín jìgìjìgì.
Àṣẹ.
Mo fẹ́ kẹ́ mọ̀ bẹ́ẹ̀. So fún ìdí èyí, ẹ jọ̀wọ́, ẹ̀yin olórí ẹ̀sìn Islam, àárí yín fi o. Ìdí tá a fi yín fi pé ànábì ẹ̀dá Ọlọ́run ọba kan ni, Jésù ẹ̀dá Ọlọ́run ọba kan ni, Ọ̀rúnmìlà ẹ̀dá Ọlọ́run ọba kan ni. Àmọ́ bẹ́ẹ̀ bá wá sọ pé ìyá àkọ́kọ́ ló bí ànábì, á sọ fún yín pé ìyá ayé bẹ̀. Á sọ pé ijọ́ tí ìyá ànábì fẹ́ bí ànábì, ó fẹ́ ìdílẹ̀ fáyé ni, ayé á fẹ́ ìdílẹ̀ fún yín.
Àṣẹ.
Ẹ rí ìdí ayé. Bẹ́ẹ̀ bá ti fi ojú kan ibi ẹ bá wálé ayé, àfàìmọ̀ kẹ́ ẹ má gbabẹ̀ lọ sóde ọ̀run.
Àṣẹ.
Kí ni jó yín lọ́wọ́ tẹ̀ fi jólẹ̀? Ẹ jọ̀ọ́, a kìlọ̀, àfẹ̀yí ṣèkìlọ̀ ni. Gbogbo ìjọ tẹ́ ẹ bá ń ṣe wáàsí, àní ẹ má ṣe wáàsí. Àmọ́ lórí ilẹ̀ bàbá wa, àtẹ̀wọ̀nràn. Ẹ jọ̀ọ́, ẹ má fi wá ṣe wáàsí mọ́. Àwa ò kì í lo ìbọn, a kì í lo àdá, ṣùgbọ́n à ń lo àwọn onílẹ̀, à ń lo àwọn alálẹ̀, à ń lo àwọn akísanlẹ̀, à ń lo ògbó ìmùlẹ̀. A dẹ̀ ní ọ̀rọ̀ àwọn bàbá wa tí kì í ṣe ògùn. A ní ọ̀rọ̀ asán ni wọ́n ń pè é. A sọ pé kí aṣọ bọ́lá ẹlòmíì ń gbàtà gbangba. Àyẹ̀kọ́ ògbó àtọ́, ògbó àtọ́, ògbó àtọ́.
Bẹ́ẹ̀ni. Ògbó ìmùlẹ̀. Ògbó ìmùlẹ̀. Ògbó ìmùlẹ̀.
Ìṣẹ̀ṣe ò ní bàjẹ́.
Àṣẹ.
Ẹni tó bá lóun fẹ́ tẹjú ìṣẹ̀ṣe mọ́lẹ̀, ayé apàtì rẹ̀ lóde bẹ̀. A kí gbogbo àwọn olórí oníṣẹ̀ṣe, àwọn ọba ìṣẹ̀ṣe, àwọn tá a mọ̀ yìí pé ọba ìṣẹ̀ṣe, àwọn kan wà tá a mọ̀ yìí pé ọba ìṣẹ̀ṣe ni, àwọn kan wà tá a mọ̀ yìí pé ọba àṣìṣe ni wọ́n. Àwọn ọba àṣìṣe wọ́n á máa ṣìṣe, ọba ìṣẹ̀ṣe wọ́n á máa mọ̀ ọ́ ṣe, àwọn ìgbó ìmùlẹ̀ wọ́n á máa mọ̀rọ̀ sọ, àwọn ògbó ìwáṣẹ̀ wọ́n á rántí àwọn ọ̀rọ̀ àgbà. Ọ̀rọ̀ àgbà, ọ̀rọ̀ àgbà la fi ń tọ́ ọmọ lótùfẹ̀. Ọ̀rọ̀ àgbà ò ní sọnù o. Gbogbo yín pátá ẹ̀ ní sọnù máa yé lọ́wọ́ o. Yóò sì rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀ o. Ìbà ẹlẹ́yẹ ayé, àdàbà òde ọ̀run, ìbà fídíò ẹlẹ́yẹ akòrìnrìn bí ọ̀rọ̀. Mo ṣèbà lónìí, ẹlẹ́yẹ ayé, ẹ jẹ́ kí bàbí ó ṣẹ o. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀. Ògbó àtọ́, ògbó àtọ́, ògbó àtọ́.
Ògbó ìmùlẹ̀. Ògbó ìmùlẹ̀. Ògbó ìmùlẹ̀.
Ìkojú o, àwo àgbààgbà o. Ìkojú o, àwo ìmùlẹ̀ o. Ìkojú o, àwo àgbààgbà o.
Ìkojú o, àwo ìmùlẹ̀ o.
Ee, ìkojú o, àwo àgbààgbà o.
Ìkojú o, àwo ìmùlẹ̀ o.
Ee, àwo ìmùlẹ̀, àwo àgbààgbà o.
Ìkojú o, àwo ìmùlẹ̀ o.
Ee, olórí